Assalamu alaikum warahmatullahi wabarakatuh. You are welcome to Unique Hijama Cupping Therapy. Ẹ káàbọ̀ sórí amóhùnmáwòrán Hijama Cupping Therapy, Unique Hijama Cupping Therapy. Topic wa lẹ́nìí ni: ǹjẹ́ ó ṣe dandan fún wa láti perform cupping? Bẹ́ẹ̀ ni, ó ṣe dandan láti perform cupping. Ìdí tá a fi rí pé ó ṣe dandan ni pé bó ṣe ṣe dandan fún wa ká jẹun, ká mumi, oúnjẹ yìí ó léyìí tó ń ṣiṣẹ́ fún heart wa, tó ń produce ẹ̀jẹ̀ fún wa. Omi yìí náà dẹ̀ ní èyí tó a mú bẹ̀ tó ná ibi tó bá ṣiṣẹ́ tán, èyí tó kù tí ò ṣiṣẹ́ mọ́, a máa tọ̀ mọ́tọ̀. Èyí tá a bá jẹ nínú oúnjẹ náà tí ò ṣiṣẹ́ mọ́, a máa yà yẹn mọ́gbẹ́. But ẹ̀jẹ̀ tí heart yìí wọ́n ń produce every now and then, ibo lẹ̀jẹ̀ yẹn ń dúró sí? Ẹ̀jẹ̀ tó ń produce léyìí tí kò lò mọ́, ìyẹn ló máa ń dúró sí outermost layer of our skin, tó máa dúró síbi lymphatic system wa. Níwọ̀n ìgbà tẹ́jẹ̀ yìí bá ti wà tó ti wà accumulated níbi outermost layer yìí, òun ló máa dì, tó máa cause àwọn oríṣiríṣi àìsàn fún wa. Òjíṣẹ́ Muhammad sallallahu alaihi wasallam sọ pé, ẹ̀yin àlùmọ̀ mi, cupping yìí dọwọ́ yín o, kẹ́ máa ṣe, kẹ́ máa fi protect health yín, kẹ́ ẹ fi lè máa wà ní ìlera tó pé. Torí ìdí èyí, my dear sister, we need to perform cupping at least once in a year. Torí bóyá ṣe dandan ká jẹun, ó ṣe dandan ká mumi. Cupping náà dẹ̀ ní ẹ̀jẹ̀ tí ò wúlò nínú ara, ó níbi tó yẹ kó gbà lọ. Ògùn tá ń lò yẹn, ó kàn ń press ẹ̀ ni. Ẹ má gbàgbé láti thumb up, kẹ́ ring bell, kẹ́ dẹ̀ subscribe. Cupping is very good for our health because kò síjọ́ tí máa perform cupping fún yàn tí wọ́n ní máa sọ pé, "Ah, ajá, in fact, ìṣe ló dàbí pé wọ́n gbé block kan kúrò nínú ara mi, ara mi wá fúyẹ́, mo feel free gan." Cupping yìí ó wà very very much important to our health. Cupping yìí ò dùn ní rárá o. Bó ṣe ń ṣe nígbà kan tá a máa fi ń wo ojú bó ṣe wà painful, torí àwọn tó ń ṣe yẹn náà, they don't have good process. Now cupping has been modernized, tó ṣe pé bàbá ń ṣe gan, you won't feel the pains at all. Torí ìdí èyí, my dear brother and sister, go for cupping. Cupping is good. I take away táwọn mú wá fún wa lénìí ni pé ọ̀nà mẹ́ta tá a máa ń gbà lo Habatu Rashad. Kí la ń pè lábàtú Rashad? Habatu Rashad là ń pè ní cress seed. Nǹkan mẹ́ta táwa ń lò fún Habatu Rashad yìí, ó láǹfààní tó pọ̀ gidi gan, but nínú àǹfààní náà, a máa sọ mẹ́ta níbẹ̀. A máa ń lo Habatu Rashad fún manpower, a máa ń lo Habatu Rashad fún watery sperm, a dẹ̀ máa ń lò ó fún urinary difficulty. Ọ̀nà wo la wá gbà tá a fẹ́ fi lo Habatu Rashad? Just ring the bell and thumb up and subscribe. Ọ̀nà kíní tá a bá fẹ́ lo Habatu Rashad fún manpower, a máa mú Habatu Rashad, just a spoon of Habatu Rashad with hot pap, add a milk, take it in the night before sleeping. And this same process can be used if you want to use it for watery sperm. Habatu Rashad, very good seed that we can use. You see it in form of powder. Ẹ lè lọ sọ́dọ̀ àwọn malam tó ń ta prophetic medicine, wọ́n máa sọ, wọ́n máa fi hàn yín tẹ́ bá fẹ́ rà á. Ẹ̀kẹta nínú ta lè lo Habatu Rashad fún urinary difficulty, àwọn tó máa ń gbin tó bá fẹ́ tọ̀, títọ̀ yẹn bá súnmọ́, wọ́n máa gbin ni, tó yẹ pé ẹ máa rò pé bóyá ẹni yẹn ń toilet ni, bóyá ìgbẹ́ ló yà. Habatu Rashad tó bá fẹ́ lò fún urinary difficulty, wà á need láti add naan leaf mọ́. Naan leaf yìí, wà á boil ẹ̀. Tó bá ti boil ẹ̀, just add Habatu Rashad like 2 spoon to it and honey. You take it in the morning and in the night. We are blessed in this country. I used to say it. We are blessed. We have a lot of herbs that can cure us easily. Use Habatu Rashad and cure your weak manpower, cure your watery sperm, and cure your urinary difficulty. Ẹ má gbàgbé láti thumb up, comment, subscribe and ring the bell. You are welcome to Unique Hijama Cupping Therapy once again. Ẹ má gbàgbé láti ring bell.
Cupping is good for your body and be healthy. Use cupping and be healthy. Use cupping and be healthy. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.